Ẹ kú dédé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣọ́kọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí mo kà ní, then mo tún gbọ́ lẹ́nu èèyàn. Nǹkan kan táwọn òyìnbó ń pè ní hypergamy. Hypergamy túmọ̀ sí pé kí èèyàn fẹ́ fẹ́ tó jẹ́ pé ó ní ọlá àbí òkìkí àbí owó ju onítọ̀hún yẹn lọ. Bí ẹni pé kí èèyàn máa ní owó sìn, kó jẹ́ pé ó máa fẹ́ sugar daddy. Or a lot of times, àwọn obìnrin la máa ń sábà ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, torí mo rántí ní school tí àwọn mate wa bá ṣàlẹ̀ wa ń gbà mí pé àwọn fẹ́ fẹ́ wa ní high school, a máa sọ pé ta lẹgbẹ́, but a máa look forward láti fẹ́ ẹni tó wà ahead of us, bóyá tó wà 2 years ahead of us or 3 years ahead of us. Then àwọn obìnrin, a máa ń sábà fẹ́ olówó. Kì í dẹ̀ pówó náà, but at least kó ní ambition, kó a mọ̀ pé ó níbi tí ó ń lọ. A lot of times náà, obìnrin míì náà kàn máa fall in love ẹ tó jẹ́ pé lower class sí ló máa fẹ́, but in most cases, àwọn obìnrin, a máa ń sábà fẹ́ tó jẹ́ pé a máa feel secured pẹ̀lú wọn, tó yẹ pé olówó tó lè tọ́jú wa, tó lè tọ́jú àwọn ẹbí wa. On the other hand, àwọn ọkùnrin kò ń sábà ṣẹlẹ̀ sí wọn because bí ṣe máa ń sọ, orí méjì lọkùnrin ní: orí tó wà lókè àti tó wà ní ṣòkòtò. Ní tí ṣòkòtò bá ń sùn, tòkè á jí; tí tòkè bá jí, tìsàlẹ̀ á sùn. So àwọn ọkùnrin, wọ́n máa ń tend to marry lower class nígbà míì because ọkùnrin míì, ẹni tó wà vulnerable ló máa ń sábà fẹ́, ẹni tó lè control. Then ẹlòmíì, ẹni tí ó máa look forward towards them bíi bàbá, bíi father figure, tó yẹ pé kò ní lè gbó wọn lẹ́nu tó bá sọ̀rọ̀ fún, tó bá bo, kò ní lè gbó wọn lẹ́nu. Even obìnrin míì náà tí ọkùnrin bá fẹ́, ó lè jẹ́ 30 years ló máa fi ní ọkùnrin máa fi ju obìnrin yẹn lọ, tó yẹ pé she comes from nothing. Àwọn ọkùnrin míì prefer kó fẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Tó yẹ la ṣe máa ń rí àwọn ọkùnrin míì, wọ́n máa lówó, wọ́n máa ní ọlá, but ẹ tó bá máa tó máa fẹ́ ń gbà mí lé ìyàwó tó kọ́kọ́ fẹ́, ó lè jẹ́ ọmọ ọ̀dọ̀ wọn, ó lè jẹ́ tó ń kiri oúnjẹ wá sí ọ̀dọ̀ wọn, ó lè jẹ́ tí ó ṣí shop síwájú ilé wọn, tó ní búkà ọ̀ tó ń dín puff-puff àbí tó ń ṣe bọ̀ọ̀lì níwájú ilé wọn. Kì í ṣe gbogbo ọkùnrin o, mo kàn fi ń sọ̀rọ̀ ní bọ́. Àwọn obìnrin la máa ń ní hypergamy jù, tó yẹ pé we want somebody of social class, tó yẹ pé ó lówó lọ́wọ́. So nǹkan tí mo kàn ń sọ̀rọ̀ nìyẹn, but Ọlọ́run máa mú gbogbo wa. Tí obìnrin tó bá rí ọwọ́ mú nígbà míì ju ọkọ lọ, kò dá kí obìnrin yẹn máa tẹ́ńbẹ́lẹ́ ọkọ ẹ̀, kó máa fojú ìṣẹ́ wò ó, because a lot of times obìnrin, especially ní abroad, bí àwọn tó ń ṣe bí nurse for example ni màá fi sọ̀rọ̀, wọ́n máa ń tend to earn more than ọkọ wọn. But tọkọ wọn bá respect wọn, tọkọ yẹn ò bá dẹ̀ earn tó bá ṣe ní owó, kò yẹ ká disrespect wọn, because a bá wò ká yìí, ká yóò dọ́gba. But obìnrin míì tó bá ti ní owó díẹ̀ ju ọkọ wọn lọ, ìgbéraga ó máa gbé wọ̀. But to me personally o, èèyàn lè quote mi pé I'm wrong o, but àwọn a lot of people tó yẹ pé wọ́n máa ń ní ìgbéraga tí owó díẹ̀ bá wà lọ́wọ́ wọn, they come from nothing, àtàpàtà dìde ni wọ́n bó ṣe máa ń sọ Nàìjíríà, because tó bá yẹ pé wọ́n fowó kọ́ ẹ, wọ́n fowó tó ẹ, tó bá wá dẹ̀ wá ní change yẹn, yẹn sọ pé kò rude sọ́kọ ẹ, and likewise náà. But mo máa ń rí ní Amẹ́ríkà yìí nígbà míì, àwọn ọkùnrin míì náà wọ́n máa ń fà á tó jẹ́ pé obìnrin yẹn máa sọ pé òun ò ṣe mọ́ ńgbà míì tó bá fẹ́ take it for granted. But I've seen a lot of cases tó jẹ́ pé tí obìnrin bá ti jàjà ṣe nursing ní Amẹ́ríkà, orí wọn máa wú ju ara wọn lọ ní. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ìkọ̀kọ̀ tó ṣẹlẹ̀ ní Florida láìpẹ́ ni mo fẹ́ fi sọ̀rọ̀ náà. Man yẹn, wọ́n sọ pé ó ń tọ́jú ìyàwó ẹ̀. Army ni man yẹn láti Nàìjíríà. Ó rán ìyàwó àtàwọn ọmọ ẹ̀ wá síbí, so ó ń fowó ránṣẹ́ sí wọn, but he still remains in Nigeria. So ìgbà tí woman yẹn wá débì, ó rọ́wọ́ mú, bẹ́ẹ̀ sì ń ṣerun, ọwọ́ ẹ̀ jí gan, ó lówó gan. So later, ọkọ ẹ̀ wá bàbá, ó wá bá ń bí wọ́n lọ́mọ mẹ́rin. So ìgbà tí ọkọ ẹ̀ débi, wọ́n tún wá bí ọmọ kan sí, ọmọ wọn jẹ́ márùn-ún. But bí man yẹn ṣe débi, because I don't Think is that well educated. Then ìgbà míì náà, èèyàn lè wà educated náà ní Nàìjíríà tó yẹ kó tó bá débi, ó máa bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀ ni, because I have seen a lot of doctors ní Nàìjíríà, ìgbà tó débì, iṣẹ́ CNA ló ń ṣe until tó challenge state board wọn, tí wọ́n dẹ̀ wá fi wá ń jẹ́ doctor. Mo tẹ̀ ti rí èèyàn kan tó jẹ́ doctor, ìgbà tó débì, ó ń ju newspaper ni, because you have to start from somewhere, because o lè practice until you pass your state board. So ìgbà tí man yẹn débì, ó ń ṣe menial job, but ó sì ń ṣiṣẹ́. Then later ó wá ń ṣe Uber. But obìnrin yẹn, I don't know, because mi mọ̀ wọ́n, bóyá ó ti ní àfíà ọ̀ kó máa wò pé man yẹn wà bí ní tòun. So wọ́n ṣáà bẹ̀rẹ̀ sí ní rift láàrin ilé, tó jẹ́ pé obìnrin yẹn wá lọ ra ilé tuntun síta. Ó wá move àwọn ọmọ ẹ̀ obìnrin. Ó rẹ̀ pé obìnrin méjì, ọkùnrin méjì lọ́wọ́ kọ́ ni wọ́n tún wá bọ́kùnrin kan. So ó move àwọn obìnrin yẹn, ó wá fi àwọn ọkùnrin sọ́dọ̀ bàbá wọn. Later ó wá kó àwọn ọmọkùnrin yẹn. So gbà tó wá yẹ, wá sọ fún man yẹn pé ilé tóun fi man yẹn sí, ilé tó kọ́kọ́ ń gbé kó tó lọ ra ilé tuntun, pé ẹ òun máa tà á, pé man yẹn máa need láti move kúrò ńbẹ̀, pé tó bá dẹ̀ máa rí àwọn ọmọ ẹ̀, ó máa gba permission lọ́wọ́ òun. I don't know what happened, but I think the man go to total depression and maybe he gave up on life. Pé ah ah, bẹ́ẹ̀ pé kí wọ́n fẹ́ fojú ọwọ́ lágbàyàn lójú ni, pé somebody that have been there for now kò fẹ́ fẹ́ mi mọ́, and he lost it. Ó dẹ̀ mú bọn, ó dẹ̀ lọ sílé lady yẹn, ó dẹ̀ shoot lady yẹn. Lady yẹn ti kú sí. Man yẹn náà, ó wà ní jail, life imprisonment or bóyá máa pa. Ọwọ́ Ọlọ́run gbogbo wa. Bọ́n tí mo kàn fẹ́ fàyọ ni pé àwọn obìnrin ìgbà míì, a máa ń ti ọkùnrin láti ṣe àṣemáṣe. Kì í ṣe pé mo sọ pé bí man yẹn ṣe pa woman yẹn ó dáa o, because kò yẹ kí ẹ̀mí èèyàn tọwọ́ wa bọ́. But sometimes people with mental problem, wọn ò lè reason. Everything is void to them. Wọn ò lè reason bá a ṣe ń reason, pé kó jókòó pé, ah, tí n bá ṣe lé, kí ni repercussion? They don't think about that anymore. The only thing tó wà concern ni pé I'm going to get rid of this problem tí mo ní, because wọ́n ti wà beyond repair ní ìgbà tó ń lọ, because kì í ṣe pé ó fi lo èèyàn kan tí èèyàn kan sọ pé má ṣe, ó dá nìkan rò ní, ó dẹ̀ lọ síbi, ó dẹ̀ shoot woman yẹn, which is sad, very very sad. But nǹkan tí mo kàn fẹ́ sọ fáwọn obìnrin, especially àwa tá a wá láti Naija, ni pé tótó ìlú onílùú la wà yìí, bó ṣe má yẹ kí torí pé law ó protect àwọn obìnrin, ká máa ṣe nǹkan tó dáa fún àwọn ọkọ wa, especially àwa tá a bá bímọ ọkùnrin. Nǹkan tá a bá ní gbà kó ṣe fún ọmọ wa níjọ́ iwájú, ẹ má yẹ ká ṣe fún àwọn ọkọ wa. Ẹ má jẹ́ ká ti àwọn ọkọ wa to the point of no return tó máa ṣe wá ní jàǹbá, because tí wọ́n bá Google nísìnyí pé àwọn Naija tó ti pa ìyàwó wọn, thousands thousands lèèyàn máa rí. Kì í ṣe pé Nàìjíríà nìkan lòun ló ń pa ìyàwó, gbogbo ìlú ni o. Ọlọ́run máa tẹ̀ ó jẹ́ kí ẹ̀mí tọwọ́ wa bọ́. Bọ̀kan tí mo kàn ń sọ ni pé ẹ yẹ ká ṣe jẹ́jẹ́. Nǹkan tá a bá ní gbà kó ṣe fún wa, ẹ má yẹ ká ṣe fún ọmọlàkejì wa. Ẹ yẹ ká mọ ọjọ́ iwájú wa, torí ọkọ wo ò lówó tó wá ń sìn. Ẹ má yẹ ká gùn wọ́n gbàgbà, because nígbà míì àwọn Ìjẹ̀bú máa ń sọ pé àjò ó ju owó lọ. Àwọn ọkùnrin míì, wọ́n lè máa hand tó nǹkan tá à hand, but wọ́n ṣe respect wa, wọ́n love wa, wọ́n love àwọn ọmọ wa, and they do things around the house without even us asking them to do it. Wọ́n love àwọn family wa. So kí la tún fẹ́? Ẹ má yẹ ká push àwọn ọkọ wa tó to the extent pé wọ́n máa ṣe wá léṣe, and likewise náà, ká má push àwọn ìyàwó wa to the extent pé wọ́n máa ṣe wá léṣe. Ẹ̀mí èèyàn kò ní tọwọ́ wa bọ́ o. Ẹ yẹ ká gbọ́ wọn tá a bá ń gbọ́ láyé, ẹ yẹ ká máa fi ṣe ká máa rò ó dáadáa, torí Yorùbá yẹn sá sí mi lórí sí, ká máa rò ó dáadáa, repercussion pé tá a bá ṣe lè, kí ló máa ṣẹlẹ̀? À ní pààyàn o, wọn ò dẹ̀ ní pa wá. Àwọn ọmọ tí wọ́n fi lẹ̀ ń sìn, àwọn ọmọ yẹn ti di orphan. Maybe they will send them back to Nigeria, or bóyá tó bá ní family bí tó máa kó Àwọn ọmọ fún ilé tó rà sí ilé tuntun kò lè lò ọkọ, life ẹ̀ ti wà ruin, which is so sad. Kò yẹ kí nǹkan kan le tó tó yẹn, because tí wọ́n bá rò pé wọn ò bí wa pọ̀, ilé ayé yìí láti pàdé, kò yẹ ká tiẹ̀ máa love you to the extent of death. Kò yẹ kó ṣẹlẹ̀. Kúrò nínú ilé mi, ìyẹn sọ pé kíyàn kúrò láyé, but sometimes with mental problem, ó ṣòro fún wa láti sọ fún wọn because they are in a dark place. Gbogbo nǹkan tá à ń sọ fún wọn, wọn ò rí reason behind gbogbo wọn, logic tá à ń sọ fún wọn. Ọlọ́run dẹ̀ má mú wa o, bóyá ká ṣe dáadáa. Ẹ má yẹ ká continue láti máa gbẹ̀ṣẹ̀, ẹ má yẹ ká continue láti máa ṣe nǹkan tí à ní gbà ká máa ṣe fọmọlàkejì wa, because karma doesn't forget anybody address o. Ó lè má wà nísìnyí, ó lè jẹ́ gbàtà bá ti gbàgbé ló máa crawl, crawl, crawl tó máa come back to us. A ní fọwọ́ ara wa ṣe ra wa o. Èṣù òdẹ ní yá wa lò, torí èṣù ló yá máa yẹn lò sí tó fi shoot ìyàwó ẹ̀, because àwọn parents obìnrin yẹn ń kọ́, àwọn family obìnrin yẹn ń kọ́, àwọn family tòun náà ń kọ́, wọ́n ti pàdánù àwọn méjèèjì sìn. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.